Bàbá àti màmá, arákùnrin àti arábìnrin, ní orúkọ Olúwa Ọlọ́run alààyè, a kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́. Bí ẹ̀ ń ṣe ń wò wá lákòókò yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín.
Bákan náà ni à ń lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa, Right Reverend Dr. F.O. Babatunji, fún àǹfààní àti oore ọ̀fẹ́ tí wọ́n fi fún wa àti bí wọ́n ṣe ń ṣe agbátẹrù ètò yìí. A gbàládùra fún wọn, iṣẹ́ ìránṣẹ́ wọn yóò túbọ̀ máa tẹ̀síwájú lórúkọ Jésù.
Àmín.
A orí ọ̀rọ̀ wa lọ́jọ́ tòní: ṣọ́ra fún ààbọ̀ òtítọ́ Sátánì. Ṣọ́ra fún ààbọ̀ òtítọ́ Sátánì. Ibi kíkà wa la rí láti inú ìyìn rere tí a ti ọwọ́ Mátì kọ sílẹ̀, orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 5. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára gíga jùlọ, a gbà ládùúrà fún ọkàn kọ̀ọ̀kan tó ń wò wá ní àkókò yìí, oore ọ̀fẹ́ láti lè ṣe ìfẹ́ rẹ, èyí tí wọn ò fi ní ṣubú sínú ẹ̀tàn Sátánì, Olúwa fi fún ẹnì kọ̀ọ̀kan o.
Àmín.
Oore ọ̀fẹ́ tí ẹnì kọ̀ọ̀kan ó fi máa rìn ní ọ̀nà rẹ, Olúwa fi fún wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Ìyìn rere láti ọwọ́ Matthew, orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5. Nígbà náà ni Èṣù gbé e lọ sí òkè sí ìlú mímọ́ mímọ́ nì, ó gbé e lé ṣóńṣó tẹ́ḿpìlì. Ó sì wí fún un pé, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ̀. Àṣà ti kọ̀wé rẹ̀ pé yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀, ní ọwọ́ wọn ni wọn ó sì gbé ọ sókè, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Jésù wí fún un pé, a tún kọ ọ́ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ní ọjọ́ tòní, orí ọ̀rọ̀ wa, ṣọ́ra fún ààbọ̀ òtítọ́ Sátánì. Ee, bọ̀dá àti sìsá, ẹ̀gbọ́n àti àbúrò, bàbá àti màmá, ẹ má jẹ́ ká ṣọ́ra fún ààbọ̀ òtítọ́ Sátánì. A rí i gẹ́gẹ́ bí ibi tí a kà tán nísinsìnyí. Àní nígbà náà ni Èṣù gbé lọ sókè ní ìlú mímọ́ ni. Ó wá gbé e lé ṣóńṣó tẹ́ḿpìlì wípé wò ó, wo gbogbo ayé, wo gbogbo ayé. Ó sì wí fún un pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, ó ní kó ṣe kí ni? Kó bẹ́ sílẹ̀. Ẹ̀tànjẹ Sátánì, a ó mẹ́rin jọba.
Ẹ̀rẹ̀kú ẹ̀wẹ́lẹ́.
A ó mẹ́rin jọba.
Ẹ̀rẹ̀kú ẹ̀wẹ́lẹ́.
Ohun kan tí Sátánì fẹ́ ṣe fún Jésù Kristi nìyí.
Bẹ́ẹ̀ erin ò sì mọ̀ pé wọ́n ti gbẹ́ kòtò sórí ẹní.
Bẹ́ẹ̀ ni.
Àfi jùà.
Àfi ju àtẹ̀rìn kó síbẹ̀.
Ààbọ̀ òtítọ́.
Ààbò òtítọ́. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Jésù ṣe kíni? Ó borí. Ìwọ náà borí.
Àmín.
Lónìí nínú ibi kíkà wa, a rí bí Èṣù tí ṣe olùdánwò ṣe wá pẹ̀lú ìdánwò mìíràn. Ó tún gba ọ̀nà mìíràn yọ. Ó ka ẹsẹ̀ ìwé mímọ́ náà fún Jésù Kristi, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí a ṣe lò ó. Ó wí fún un pé kí ó fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run nípa bíbẹ́ sílẹ̀ láti orí ṣóńṣó tẹ́ḿpìlì, nítorí tí ìwé mímọ́ wí pé a ó fi àṣẹ fún àwọn áńgẹ́lì láti pa á mọ́. Jésù kọ̀ kò fún ní kọ̀ fún nítorí tí òun kò wá láti wá fi bí agbára rẹ̀ ti tó hàn, àti pé Ọlọ́run kò ṣèlérí ààbò fún àwọn tí ó bá ń dán an wò nípa ṣíṣe àwọn ohun tí kò mọ́gbọ́n wá. Ẹ má ṣe jẹ́ káwa náà ṣe ohun tí kò mọ́gbọ́n wá.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń ṣe ohun tí kò mọ́gbọ́n wá, wọ́n á wí pé àwọn lágbára, they can do and undo. Èyí kò sì yẹ kó ṣe kíni kó wáyé. Ó rí Jésù Kristi, ó mọ̀ pé agbára yẹn ṣe kíni?
Ó wà.
Ó wà wípé ó lè ṣe é, á sì borí. Ṣùgbọ́n ìdánwò ni Sátánì wá láti dán wò ni. Ààbọ̀ òtítọ́ ni Sátánì wá láti sọ fún un. Àwa náà nílò láti ṣe kíni? Láti kíyèsára dáradára.
Ààbò òtítọ́ gbà míì tiẹ̀ máa dàbí nǹkan tó dáa lójú èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Sátánì á mú wá.
Á mú wá.
Kì í ṣẹ̀ṣẹ̀ ní pé kéèyàn kúkú lówó.
Èyí ṣẹ̀ṣẹ̀ o.
Ṣùgbọ́n Sátánì ó lè mú wá pé tó bá dọ́gbọ́n sí ààbọ̀ òtítọ́ ni.
Ààbò òtítọ́ ni
ó dolówó, ó dọlọ́lá, ó dọlọ́lá, ó làlùyọ. Ààbọ̀ òtítọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà míì kẹrẹ, bàbá wo inú bí tá a kà yẹn, ààbọ̀ òtítọ́, ààbọ̀ àṣìtúmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni Sátánì wá lò fún Jésù.
Ló ń lò.
Bẹ́ẹ̀ sì lè rèé tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí nǹkan tí wọ́n ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run lónìí. Ṣe mọ̀ pé wọ́n ń fi oríṣiríṣi ààbọ̀ òtítọ́ tú àwọn ọmọ ìjọ jẹ?
Lọ́pọ̀lọpọ̀.
Àwọn orí òkè mìíràn wà tó jẹ́ pé ààbọ̀ òtítọ́ ni wọ́n fi ń da orí àwọn ènìyàn lórí rú.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n á ní àwọn gangan ni Jésù. Àwọn míì tiẹ̀ sọ pé àwọn gangan lọ́lọ́run. Ààbọ̀ òtítọ́ ni, lóòtítọ́ ni Bíbélì sọ pé òun dá wa Ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ.
Ọlọ́run lọ.
Ṣùgbọ́n kò sọ wá di Ọlọ́run. Àwọn kan sì ń pera wọn lọ́lọ́run, àwọn kan sì ń rọ́ tìkẹ́tìkẹ́ tọ̀ àwọn ìwọ̀nyí lẹ́yìn, wọ́n sì ń sáré tì wọ́n lẹ́yìn. Ọ̀rẹ́ wa tó ń wò wá, ààbọ̀ òtítọ́ Sàtánì, ṣọ́ra fún.
Ṣọ́ra fún.
Ṣọ́ra fún ẹ̀tàn Sàtánì.
Ṣọ́ra fún.
Ṣọ́ra fún ìtújẹ Sàtánì.
Ṣọ́ra fún.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn ènìyàn ni wọ́n ti fi búrẹ́dì ààbọ̀ òtítọ́ kó ní omi ọbẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lọ wẹ̀ fún lódò tí wọ́n sọ wípé àfi tó bá wẹ̀wẹ̀ odò ààbọ̀ òtítọ́. Wọ́n á sì wá lọ máa fọwọ́ ra wọn lára, ọkùnrin kùnrin kan máa fọwọ́ ra obìnrin bìnrin lára, kan máa wẹ̀ fún wọn lódò.
Ìyàwó ìyàwó.
Ìyàwó oníyàwó, ààbọ̀ òtítọ́, ìwọ náà sì tẹ́ra ẹ lẹ̀, wọ́n sì ń wẹ̀ fún ọ, wọ́n fi kànkan ha gbogbo kọ̀rọ̀kọ́ndù ara ẹ, ààbọ̀ òtítọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣubú sínú ìdẹwò tí wọ́n sì ti lo àsìkí rẹ̀ nítorí ààbọ̀ òtítọ́.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní a fi gbábà yìí wẹ orí ẹni, orí la máa wẹ̀ fún ọ, kò sì mọ̀ wípé wọ́n wẹ gbogbo àǹfààní ayé òun dà sínú gbá tí wọ́n lọ lò ní ààbọ̀ òtítọ́.
Wọ́n lọ lò ó.
Ẹ jẹ́ ká ṣọ́ra fún ààbọ̀ òtítọ́. Jésù ní a ti kọ́ wípé ìwọ kò gbọ́dọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Ṣọ́ra, ìwọ náà ẹ̀tàn jẹ ní ohunkóhun tí wọ́n bá ti ní kó ṣe tó lòdì sí Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run tí a gbé dání tó ń wò lọ́wọ́ wa yìí, sá fún un.
Sá fún un.
Ẹnikẹ́ni yòówù tí ìbá sọ fún ọ bó ti wù kó dára tó, sá fún un. Sá fún ẹ̀ṣẹ̀, sá fún ìdẹwò. Bá Sàtánì wí, yóò sì sá fún ọ.
Ọ̀rọ̀ nínú Olúwa, nígbàkúgbà tí a bá ń ti ọ̀rọ̀ Ọlọ́run ìwé mímọ́ túmọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ṣe sọ lákòókò yìí, ó ti di ààbò òtítọ́ o.
Àbọ̀ òtítọ́ ni.
Ó sì ti di májèlé fún gbogbo àwọn olùgbọ́, ó ti di wọ́. Ẹ má jẹ́ ká jẹ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run lákòókò yìí, wọ́n á ní táwọn ò bá ṣèwòsàn fún ọ, ra mọ́tò wá. Tó bá ra mọ́tò wá, ìgbà yẹn ni wàá rí ìgbàlà, ìgbà yẹn ni wàá rí ìwòsàn. Jésù ò béèrè nǹkan kan, kò béèrè ní ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀fẹ́ ni ló fi fún wa, bó tilẹ̀ jẹ́ pé ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìràpadà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n nígbà tí a máa ń ti ọ̀rọ̀ Ọlọ́run túmọ̀, ó ti di ààbò òtítọ́. Ó jẹ́ pé kí a fún aláìsàn ní oògùn tí kò ṣe kíni, tí ò tọ́, Tí ó pa á.
tí ó tún pa á.
So ní ọ̀pọ̀ ìgbà a máa ń rí àwọn tí wọ́n máa ń wí pé ẹ fi ohun tí ṣe ti Késárì fún Késárì, kí ẹ sì fi ohun tí ṣe ti Ọlọ́run fún Ọlọ́run. Nígbà tí wọ́n bá fẹ́ gbé lílọ́wọ́ nínú ìbọ̀rìṣà wọn, tí wọ́n bá fẹ́ gbé lẹ́sẹ̀ nínú ìbọ̀rìṣà, tí wọ́n bá ti fẹ́ gbé lẹ́sẹ̀, wọ́n ní ẹ fi ti Késárì fún Késárì.
Ààbọ̀ òtítọ́.
A rí i pé púpọ̀ olùkọ́ àti wòlíì èké ló ń darí àwọn aláìgbọ́n onígbàgbọ́ lọ sí ọ̀run àpáàdì nítorí ẹ̀kọ́ òdì tí wọ́n ń kọ́ni nípa kíni o, ọ̀rọ̀ ìgbàlà. Ẹ̀kọ́ òdì ní ń kọ́ àwọn ènìyàn lákòókò yìí.
Ẹ̀kọ́ òdì ni, ṣùgbọ́n ọ̀nà àbáyọ wà o.
Ó wà.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà, òun náà ni mímọ̀ ojúlówó dájú.
Mímọ̀ ojúlówó.
Kí sì ni ojúlówó gan tí o gbọ́dọ̀ mọ̀ láti lè bọ́? Bíbélì wípé Jésù dáhùn, ó sì wípé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
òtítọ́, ìyè.
Kò sí ẹnikẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi.
Nípasẹ̀ mi.
Jésù nìkan ṣoṣo ní ojúlówó. Jésù nìkan ṣoṣo ní ọ̀nà. Jésù nìkan ṣoṣo ní òtítọ́. Ẹ̀tàn, Bíbélì sọ wípé ọ̀nà kan ṣoṣo ni ó tọ́ka sí ọ̀run. Gbogbo èyí tó kù pátápátá ẹ̀tàn ni.
Ẹ̀tàn ni.
Ǹjẹ́ o ti fi ayé rẹ fún Jésù? Ǹjẹ́ o ti mọ ọ̀nà náà? Bí o bá ti mọ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà tó sì ń tẹ̀lé nítòótọ́, mo mà kí ọ kú oríire.
Oríire ńlá ni o.
Ṣùgbọ́n bó bá ń gbọ́ wa tó sì ń wò wá láàárọ̀ yìí, tó bá ti mọ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, àǹfààní mìíràn tún rèé láti má lè ṣubú sínú ààbọ̀ òtítọ́ tí ṣe ààbọ̀ òtítọ́ tí ṣe ẹ̀tàn Sàtánì.
Sátánì.
Mọ Jésù, fi ayé rẹ fún un, ó sì dájú wípé ayé rẹ yóò sì dára, ó sì yè níkẹyìn ayé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ti bá wa sọ̀rọ̀ lónìí pé ẹ̀tàn Sàtánì wà, ṣùgbọ́n kì í ṣe fún àwa ọmọ Ọlọ́run láti ṣubú sínú rẹ̀. Ràn wá lọ́wọ́, Ọlọ́run wa, láti mọ èyí tí í ṣe ojúlówó, tí í ṣe Jésù Kristi olùgbàlà, kí a sì lè tẹ̀lé títí dé òpin.
Àmín Jésù. Àmín.
Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà ní fún yín lónìí.